Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Máa sádàlí kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wo Ọmọlúkà. Ọmọlúkà yín tún rèé lẹ́ẹ̀kan sí i. Mo kí pé ẹ kúlé o. Bá a ṣe ń wọlé láti ìrìn àjò, òun náà ni a bọ́ sórí afẹ́fẹ́ láti bá yín sọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ ti ń gbé ikùn mi kó tó di pé mo dé. Ominú ń kọ mí, ṣùgbọ́n irù tó bàṣẹ́ pọ̀n, ọgbọ́n la fi ń pa á. Ẹ kúlé. Nínú ìrìn àjò tí mo rìn lọ, mi ò kúkú ṣe fàájì lọ, mi ò ṣe afẹ́ lọ. Ìrìn àjò Yorùbá Nation náà la bá lọ. A lọ sọ́dọ̀ ọba Solomoni. Ọ̀pọ̀lọpọ̀ náà díẹ̀ tún challenge wa pé kí ló wá lọ bẹ̀, ṣọba Solomoni ló fẹ́ gba Yorùbá ni? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé ẹ̀yin tẹ́ pera yín ní ọmọ Yorùbá kan, èyí tí ò yé yín ó pọ̀ ju ohun tó yé yín lọ. Mo dẹ̀ máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé yín lénìí. Ṣé rí, mo sọ fún yín pé mo wà nínú ìrìn àjò ni. Adọ́dọ̀ba Solomoni, abáwọn èèyàn wa kan ṣe pàdé náà lẹ́kọ̀ọ́, a kúrò ńbẹ̀, a bọ́ sórílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ní àná, mo wà lọ́dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ìjẹta, mo wà lọ́dọ̀ bàbá Professor Akíntóyè. Ìjẹta ni mo lọ́dọ̀ bàbá náà. Ṣé rí, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ pín program, mo fẹ́ sọ àwọn àṣírí kan fún yín lẹ́ni tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Màá sọ ọ̀rọ̀ fún yín. Kí wá ń ṣe Onítìrí gangan ni mo fẹ́ fún lọ́rọ̀ lẹ́nu tí mo fẹ́ sọ̀rọ̀ sí, bí kì í ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ̀lé Onítìrí, most especially ẹ̀yin tẹ́ wà ní ìgbèkùn tí Sunday ọmọ Adéyẹmọ gbà sílẹ̀, tẹ́ wá lọ ń dúpẹ́ lọ́wọ́ Onítìrí. Ẹ̀ ní rí bá ti ṣe. Ìdààmú máa máa gorí ìdààmú fún yín ni, kì í ṣe èpè. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀, máa sọ fún yín. Tóbi inú kọ mí, inú bí mi. Kí ló dé? Síbẹ̀síbẹ̀, ẹ̀ ní jẹ́ kọ́mọkùnrin, ẹ̀ ní jẹ́ kórúkọ ẹ̀ sinmi, ẹ̀ ní fi sílẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, Sunday Igboho kì í ṣolóṣì, kì í ṣe àrùn pàláwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ni tí ò bá ṣe Yorùbá Nation, mẹ́wàá yín, 24 yín, ẹ̀ lè súnmọ́ bíi tí Sunday Igboho wà. Ìlú mọ̀ọ́ká ni Sunday Igboho, olówó ni Sunday Igboho. Nǹkan méjì lèèyàn fi lè ṣàpòhùn yangàn láyé. O lè lórúkọ kó o má lówó. Orúkọ tó níyẹn, wàá máa lò ó, wàá máa manage ẹ̀, kò dẹ̀ sówó. Ṣùgbọ́n o lè lówó kó o má lórúkọ, ọ̀tọ̀ tún ni. Sunday Igboho ní owó, ó tún ní orúkọ. Ẹ lọ wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, àwọn event tó ṣẹlẹ̀ pẹ̀lú Sunday Igboho kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation wáyé. Ẹ ráwọn tó wá tó ń wá sá ọ̀dọ̀ Sunday Igboho tó túbá, tó rá bàbà lábẹ́ ẹsẹ̀. Àwọn celebrity ni, kì í ṣe àwọn èèyàn pínpínpín bí àwọn oníṣẹ́ bíi ti yín, kì í ṣe irú yín. Àwọn celebrity, àwọn èèyàn ńláńlá, àwọn onísinimá, àwọn onífíìmù, àwọn olórin, àwọn ni wọ́n ń wá sọ́dọ̀ Ìgbòho tó ń pè ní bàá mi, tó ń pè lólúwa mi, tí wọ́n ń bọ̀wọ̀ fún, tí wọ́n ń tẹríba fún. Mi ò sọ pé lẹ́yìn tó bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, ẹ lọ sí orí social media, ẹ lọ wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn, àwọn event tó lọ tó ṣe sẹ́yìn sẹ́yìn, ẹ lọ wò ó. Ẹ mọ̀ pé Sunday Igboho kì í ṣe ènìyàn yẹpẹrẹ. Ẹ mọ̀ pé kì í ṣe arùnpà. Ẹ mọ̀ pé ẹni tọ́lọ́run ti ṣílẹ̀kùn fún tó ti kẹ́ni. Ó ní iye stand ibi tán ti ń ta mọ́tò tí Ìgbòho ní, tí ò dẹ̀ ń ṣe mọ́tò 5 million náà tà ń bẹ̀, mọ́tò ńláńlá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí níbi Sunday Igboho, ẹ máa fi ta yín, ẹ máa fi run pákó, ẹ máa fi jẹ, ẹ máa fi ṣe eléyìí tó wù yín. Ọlọ́run á dá yín lẹ́jọ́. Ara tí ìbáwù kí Sunday Igboho dákò kọ yín. Ṣé bí ìjà Yorùbá ló ń jà? Mo wà lọ́dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ lánàá, omi ń bọ́ lójú ọmọkùnrin yẹn nítorí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ pín program yìí, ẹ má jẹ́ kán yànjú ẹ o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ pín rárá, mi ò rọ́wọ́ yín, mi ò rí ọwọ́ yín. Ẹ pín.
Kẹ́yìn tẹ́lẹ̀ wà ní Facebook, kẹ́ ẹ pín náà, kẹ́ máa ṣí ẹ̀, kẹ́ jẹ́ kó máa dún kọ́nkọ́nkọ́nkọ́nkọ́. Mi ò wá praise Sunday Ìgbòho, mi ò wá yin Sunday Ìgbòho, mi ò wá sin Sunday Ìgbòho, mi ò dẹ̀ torí Sunday Ìgbòho ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n Yorùbá sọ pé bí ọmọ ẹni bá dára, ó yẹ ká wí. Yorùbá ní yínníyínní kéèyàn ó fi lè ṣèmíì. Eléyìí tí Sunday ọmọ Adéyẹmọ ṣe, mélòó nínú ẹ̀yin ọmọ Yorùbá lẹ dìde láti ṣe irú ẹ̀ pé ẹ tiẹ̀ jẹ́ ká gbìyànjú ẹ̀? Ẹ ní kankan ju ẹnu ìbàjẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, mo fẹ́ sọ àwọn àṣírí kan fún yín o. Kẹ́ ẹ tún tẹ́ etí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ tún gbọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi, ẹ máa jẹ́ kí n máa rí like yín ìwọ̀nba. Ẹ̀yin tẹ́ bá wà bẹ́ẹ̀, please, ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ máa power tap ẹ lọ ni. Mo dẹ̀ máa ṣojú òpó lẹ̀kẹ́ everybody sọ̀rọ̀ lẹ́ni. Mi ò rí comment yín o Facebook. Àwọn YouTube ti comment, mi ò rí ti yín Facebook. Ṣé ẹ rí ìtẹ́mi ń fẹ́ kẹ́ understand ni pé ọ̀tọ̀ lẹ́ni tó pera ẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tí Ọlọ́run pè. Ẹni tọ́lọ́run pè ò wá pa kò wá kó wá fọ́nu fún yín. Èmi rèé, Ọlọ́run pè mí o. Nítorí pé mọ̀ Ọlọ́run pè yín, òun ó mọ̀, ó rìn ìrìn àjò yẹn bọ́lọ́run ṣe fi sí lọ́kàn pé kó rìn. Ṣùgbọ́n ẹni tó bá wá lù yín ní jìbìtì, ó wá, ó ti mọ̀ pé wọ́n ti fi ẹ̀sìn kó yín lọ́pọlọ lọ, wọ́n ti fi religion, wọ́n ti mọ̀ pé problem yín nìyẹn. Ó gbé ẹ̀mí mímọ́, ó gbé wá, ó lóun fi ẹlẹ́mìí mímọ́ ló gbé wá, fi tàn yín jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọjí, kẹ jíjí òdodo, kẹ jí gìrì. Mo wà lọ́dọ̀ Sunday ọmọ Adéyẹmọ ní àná, mo ti délé ẹ̀ láàárọ̀ yìí kí n tó máa gbéra bọ̀ láti Kòtònú wá síbi tí mò ń gbé. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá sọ ọ̀rọ̀ fún yín, ẹ mọ̀ ẹni tọ́lọ́run rán. Máa dẹ̀ sọ àṣírí fún ọ̀rọ̀ fún yín lẹ́nìí. Mo tún repeat ẹ̀ fún yín, Onítìrí ó wá lù yín ní jìbìtì ní sẹ́ẹ̀. Máa prove ẹ̀ fún yín lẹ́nìí, máa tún prove ẹ̀. Ẹ mọ̀ mí náà, I no dey just come out dey shout, dey talk because I want to talk. Mi ò ní jáde kí n kàn wá sọ̀rọ̀ torí pé mo fẹ́ sọ̀rọ̀. No, máa sọ òótọ́ fún yín, máa gbá fact fún yín. Nígbà tó tó àkókò tí I think it's about 4-5 months ago, ẹ̀yin náà mọ time tí Onítìrí jáde tó pe occupation. Ó ti kọ́kọ́ parọ́ fún yín o. Ó lóun ṣe declaration. After declaration, ó jáde, ó lóun ṣe reclamation. After reclamation, ó ṣe refurbishation. After refurbishation, ó ṣe occupation. Ìgbà tó ṣe occupation, ẹ má gbàgbé pé wọ́n arrest àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n mú àwọn èèyàn lógùn, wọ́n mú àwọn èèyàn ní Ọ̀yọ́ State, ibi tí Sunday ọmọ Adéyẹmọ, ibi tó kọ́lé sí, tó ń gbé. Àwọn tó mú lẹ́kọ̀ọ́, àwọn náà mo bá ṣe jà tán gbára wọn o. Ìyá yín, àwọn wèrè olórí ibú dédé, wọ́n jáde, wọ́n sọ fún yín, wọ́n ní àwọn Onítìrí ló jáde tó gba àwọn wọ̀nyẹn, wọ́n lòun ló gbé onídùúró sílẹ̀. Wọ́n lòun ló gbé Onítìrí sílẹ̀. Ẹ̀gbọ́n Onítìrí ló gbé onídùúró sílẹ̀. Ẹni kò jọra onídùúró, Onítìrí, Onítìrí, onídùúró. So wọ́n lòun ló gbé sílẹ̀. Imagine ìtẹ́ ẹ̀ ṣe, ibi tẹ́ ẹ̀ gbìn sí, kẹ́ẹ̀dẹ̀ fẹ́ máa fún, kẹ́ẹ̀fẹ́ máa kórè ńbẹ̀, kẹ́ẹ̀fẹ́ máa harvest níbi tẹ́ ẹ̀ gbìn sí. Ògo tí ò tọ́ sí yín, the glory you did not deserve, kò dẹ̀ fẹ́ gbà á. Àwọn kò tí ẹ sẹ́ni tó wá dì mú pé kó má gba glory, ṣùgbọ́n ògo ìjà òmìnira tí ènìyàn kan ṣoṣo ń dàgbà ni. Láti ìgbà tó ti ṣe occupation, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, ẹ mọ oṣù tó tó ń sìn tó ti ṣe occupation, ẹ mọ oṣù tó tó. At least ìgbà tó ti ṣe occupation sí àti tóṣù 2 àbí 3. I think it's around January or February náà ṣe occupation tán ṣe. Ẹ wọ àtìgbà yẹn náà ti arrest àwọn tó mú lọ́yọ̀ State, wọ́n tì wọ́n mọ́bẹ̀, wọn ò fi wọ́n lẹ̀ látìgbà yẹn. Àwọn méje, kò sí kankan tó ní tìrírí ṣe sí o, kò dá sí wọn. Wọ́n wà nínú àkọlù àwọn ọlọ́pàá látìgbà yẹn. Ominú kọ mí, mo ní ká pín program mi, mo fẹ́ sọ̀rọ̀ fún yín sẹ́ẹ̀.
Láti ọjọ́ táwa ti rí ìrìn àjò Yorùbá Nation tiwa, tí Sunday Ìgbòho ti bá wa ń dá sí, tó jẹ́ pé tá a bá gbé fóònù wa, tá a bá pè é, lọ́gán tó máa ń dá wa lóhùn, tó jẹ́ tí ò dẹ̀ sí etí tó gbọ́ rí pé wọ́n máa mú ọmọ Yorùbá Nation kọ̀ọ̀kan lẹ́ni wí ẹ. Ṣẹ́yìn gbọ́ rí aṣẹ́rálì l'Ondo State, ẹ gbọ́ pé wọ́n arrest èèyàn kan ṣoṣo mẹ́? Àṣẹ lọ́yọ̀ ẹ Èkìtì State, ẹ gbọ́ pé wọ́n arrest èèyàn kan bẹ̀? Àṣẹ lọ́ṣogbo, àṣẹ nìbàdàn, èèyàn mélòó lẹ gbọ́ pé wọ́n arrest? Onítìrí, nítorí pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ ti ọ̀rọ̀ Yorùbá Nation, fẹ́ tì sínú wàhálà so that kóun lè achieve aim òun, àtàwọn tó rán òun níṣẹ́ kán lè achieve aim wọn, kó tì wọ́n, kó lè proscribe yín, kán lè forúkọ tẹ́ ẹ̀ jẹ́, kó lè fi pè yín wípé terrorist group ní yín. Kò wá ní sí orílẹ̀-èdè tẹ́ ẹ lè lọ lágbàáyé tó máa ready àti assist yín, torí orúkọ tó ti lẹ̀ mọ́ yín lára pé you are a terrorist. Yorùbá, ẹ̀yin tá ń wò mí TikTok, ẹ má bínú o, ẹ mi ò rí like yín, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kó jábọ́. Give me likes. Bẹ́ẹ̀ fún mi ní gift, mi ò kí ẹ rí pé mo tẹnu mọ́. I don't care about the gift. Give likes, ẹ máa tẹ̀ ẹ́. Tẹ bá fún mi déédéé ní bẹ́ẹ̀ dẹ̀ fún mi tó, but like yẹn tẹ fi máa tòun ní tẹ fi ń dúró pẹ̀lú wa. Láti February, May, March, April, May ló tún fẹ́ parí yìí o, oṣù 3 táwọn wọ̀nyẹn ti lò nínú kóló àwọn ọlọ́pàá. Onítìrí òdìdé, àwọn ẹranko tó ń tẹ̀lé gbogbo wọn òdìdé kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ lọmọ ilé tí jẹ́ èyí lẹ́kọ̀ọ́wé pé ọ̀rọ̀ má dẹ̀ sọ ọ́. Wọn ò ríran wípé àwọn èèyàn wa táwa rán níṣẹ́ ikú ni wọ́n mú sí kóló ọlọ́pàá yìí o. Wọ́n rẹ́ni tó lọ́mọ nínú wọn, wọ́n rẹ́ni tó níyàwó tí wọ́n dẹ̀ tí wọ́n mọ́ kóló ọlọ́pàá láti oṣù 3, 3 months, because ìgbésẹ̀ tó ní tìrí nìkan gbé, ìgbésẹ̀ tó yẹ kán gbé wọn kán lọ pa wọ́n dànù ní sẹ́ẹ̀. Ó kò dẹ̀ jáde, ó fẹ́ sọ fún gómìnà pé kó kúrò nínú ọ́fíìsì ẹ̀, you want to take over. That is treasonable felony and it is punishment by death. Tó bá ṣàánú ẹni, wọ́n fi ẹ́ sí ẹ̀wọ̀n 80 years ọ̀ọ́. Tó bá fẹ́ báyé, tó bá fẹ́ pè ní life imprisonment, wọ́n á fún ẹ ní 80 years imprisonment. So 80 years imprisonment, kí ló túmọ̀ sí? Is life imprisonment. Ọmọ Yorùbá, wọ́n wà nínú kólú ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ̀yin tẹ́ mọ̀wé kọ, ẹ bá mi kọ jáde, ẹ béèrè lọ́wọ́ Onítìrí pé kí ló dé tó fẹ́ máa kórè níbi tí ò gbìn sí. Sunday ọmọ Adéyẹmọ wá wò sùsùsùsù pé àwọn tó tì mọ́lẹ̀ yìí, mo rò pé nìkan nú wọn ló ké jáde tí ọmọ Adéyẹmọ fi gbọ́ Ìgbòho. Ọkùnrin yẹn ò sáà mọ̀jú pé kó ṣoore, kò sí kankan tí Ìgbòho mọ̀jú pé kó ṣoore. Èèyàn ò kì í dá tán, èèyàn ò dẹ̀ kì í pé tán, torí pé kí ni? Erùpẹ̀ ní gbogbo wa. Kò sẹ́ni tí ò ní weakness point ẹ̀, kò sẹ́ni tí ò níbi tó kù sí. Ṣùgbọ́n mò ń sọ fún yín pé ọmọ Adéyẹmọ, oore kó ṣáà ti ṣoore, in tó jẹ́ lọ́kàn nìyẹn. Àwa súnmọ́, àmọ́ bó ṣe ń lọ. Ẹ bèrè lọ́wọ́ Onítìrí Dúpẹ́ àtàwọn ẹmẹ̀wà ẹ̀ yìí pé kí ló dé tí wọ́n fẹ́ máa kórè níbi tí wọn ò gbìn sí. Wọ́n ti àwọn èèyàn wọn mọ́nú kóló. Èmi ni mo ń sọ fún yín categorically, àwọn tí wọn ò bá arrest l'Ondo State, èmi Ọmọlúkà yìí ni mo gbà wọ́n tí mi ò jẹ́ ká arrest wọn. But nígbà tó dẹ̀ délẹ̀ tán, lọ lé wọn kúrò ńbẹ̀ tán, orí mi náà dà wọ́n lé, orí mi náà dà lé lórí wọn. Lèmi ni mo kọ ọlọ́pàá pé kó wá mú wọn. Èmi tí mo bá wọn bẹ ọlọ́pàá pé kọ́lọ́pàá máa arrest wọn. Mo ń sọ, mo dẹ̀ tún sọ, ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tó pè mí lọ́jọ́ náà lọ́wọ́, assistant commissioner tó pè mí is still alive. Ó dẹ̀ sì wà níbi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò pọ̀ tí transfer ẹ̀ kúrò. Tó bá yẹ pé wọ́n mú àwọn tó Ondo State náà, báwọn náà ìbá ṣe wà ńbẹ̀ nìyẹn láti gbà yẹn tí ò sí kẹ́nikẹ́ni á ṣe, torí èmi ò ní dá sí, mi ò ní kọ́wọ́ mi bọ́ sọ̀ọ̀lọ̀ ìtẹ́ mi, mi ò gbé tágbára mi ò gbé, mi ò ní kọ́wọ́ mi sí. Ẹ gbọ́, àwọn tó mú lọ́yọ̀ọ́ láti February, oṣù kẹta tó ti lò nínú pálángá, Àwọn Onítìrí ò rí kankan ṣe sí. Ọmọ Adéyẹmọ pé lọ́ọ̀yà ẹ̀ as a senior advocate, ó ní àwọn people yàrá wa ní wọ́n sì ná ní, you must let them, ẹ lọ gbà wọ́n jáde, ara àwọn èèyàn wa ní bó ti ẹ̀tẹ̀ lónítìrí, wọ́n sì nà lọ ní, wọ́n sì nà lọ ní, ẹ bá wa gbé wọn jáde, ara àwọn èèyàn wa ní. Mo sọ fún yín categorically ni, tó bá jẹ́ pé olóyè jẹ́ kébì mọ̀ ni, màá sọ fún olóyè pé má gbà wọ́n jáde, jẹ́ ká wà bẹ́ẹ̀, ká máa ṣeré wọn bẹ́ẹ̀. Nígbà tá máa fi lọ ọdún kan bẹ́ẹ̀, ara ìyà téèyàn máa ń rí nínú ìjà òmìnira nìyẹn, torí wọn ò deserve ẹ̀. Mo èmi kàn sọ ni ọmọ pé I don't have heart like that. Mi ò burú tó bẹ́ẹ̀. Èmi náà lómi àánú lójú. I will sympathize them and I will look for a way to bring them out. Ṣùgbọ́n ìwà tó ń wù yìí, ṣó lè jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, kírú èmi tiẹ̀ dìde? Olóye pé lọ́ọ̀yà ẹ̀ pé do everything in your power to make them pé kán release wọn, torí tí wọ́n bá máa fi wọ́n lẹ̀ síbẹ̀, wọ́n á charge wọn sí court, kò dẹ̀ sí tí wọ́n á fi rò ó, wọ́n máa wá in prison wọn ni kò sí. Lọ́ọ̀yà tí àwọn Adéyẹmọ ń sanwó fún, ó lọ sí police headquarter. Olóyè fúnra rẹ̀ tún pe ọ̀gá ọlọ́pàá tó wà ńbẹ̀ pé, "Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, torí táwọn ọmọdé wọ̀nyí, ẹ yọ̀ǹda wọn, mo bẹ̀ yín, ẹ jẹ́ kán settle ẹ̀." Wọ́n settle wọn ní ìjẹta. Ìjẹta wọ́n settle, wọ́n release wọn jáde after tí olóyè pè, tí lọ́ọ̀yà ẹ̀ dẹ̀ lọ bẹ̀ tán, dẹ̀ perfect everything tán, fi wọ́n lẹ̀ pé kán jáde. Ẹ mọ tó ń bí mi nínú, tó minú fi ń kọ mí? Àwọn olórí burúkú wọ̀nyí, wọ́n mọ̀ yín pé Ìgbòho ló ṣètò báwọn ṣe jáde o. Wọ́n ní láti jáde, wọ́n wá lọ ṣe fídíò, wọn làwọn dúpẹ́ lọ́wọ́ màmá àwọn Onítìrí tó gba àwọn jáde. Ọmọ Yorùbá, ṣé ẹ rójú ayé? Ṣé ẹ rí nǹkan tí oore fi súnyàn ṣe téèyàn fi yarí kò wò sóre? Ṣé ẹ rí? They knew wípé Ìgbòho ló gbé lọ́ọ̀yà ẹ̀ dìde tó ṣètò bó ṣe fún àwọn ní bail, tó ṣe gbé wọn jáde. Wọ́n jáde, wọ́n lọ ṣe fídíò, wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ Onítìrí, fáwọn dúpẹ́ lọ́wọ́ màmá àwọn onídọ̀tí tó gba àwọn sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, imagine this. Ṣé irú àwọn ènìyàn báwọn yẹn, ṣé wọ́n lè bá láàánú pàdé mọ́ láyé? Ṣé wọ́n lè rí àánú gbà mọ́ ṣá? Ṣé wọ́n lè rí àánú gbà? Ẹ̀yin tẹ́ ẹ wà nínú kólú ọlọ́pàá fóṣù 3 tí ìyá yín Onítìrí onídọ̀tí tí ò rí yín rò, àwọn ẹmẹ̀wá ẹ̀, àwọn ẹmẹ̀wá ẹ̀ bíi kò lọ títí, àwọn ẹmẹ̀wá ẹ̀ bíi Queen Bee, àwọn ẹmẹ̀wá ẹ̀ bíi àjàkálẹ̀ àrùn adìdìrìnkáyé, wọn ò rí ti yín rò, wọn ò jòkó. Àwọn black goats, wọn ò rí ti yín rò, kán jòkó ìpàdé, kán ṣètò wọn ṣe máa gbà yín sílẹ̀. Oṣù 3, ọmọdé yẹn mọ́ gbà yín sílẹ̀ tán pẹ̀lú omijé ojú ẹ̀, pẹ̀lú okun ojú ẹ̀. Ẹ wá jáde, ẹlẹ́ẹ̀dúpẹ́ lọ́wọ́ màmá yín Onítìrí tó gbà yín sílẹ̀. Ẹ lè ra láàánú mọ́. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yẹn kàn tẹ jáde, ẹ lè ra láàánú mọ́. Àwọn ọ̀rọ̀ mo ti ní kó send number, at least ẹyọ kan àbí méjì nínú wọn, kó send number ẹ̀ sí mi, máa pè é, máa fún lépè. Èmi mo sọ bẹ́ẹ̀, torí ọmọdé yẹn mo kò sí ẹ̀ṣẹ̀ tọmọkùnrin iṣẹ́ yìí. Ẹ ti sọ lórúkọ tí ò jẹ́, ẹ parọ́ mọ́, ẹ ti lọ di ẹ̀yin náà la rí bẹ́ẹ̀ tẹ́ pàdé àpòpọ̀ mọ́kàn lọ́mọ, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọmọ lọ́mọ lórúkọ tí ò jẹ́. Ẹlẹ́dí àpòpọ̀ mọ́kàn lọ́mọ, ẹ bẹ̀rẹ̀ sí ní pè lórúkọ. Ọwọ́ yín la bá bẹ̀ àti ṣèwádìí wa débi gẹ́. Ẹ lè ra láàánú mọ́ láyé. Ẹni tó bá ti ń fojú olóore gún gígí, oore máa ń jìnnà sírú wọn ni. Mi ò rí láìkí yín o, ẹ̀yin TikTok. Téèyàn bá ti ń fojú olóore gúngi, oore máa ń jìnnà sírú wọn ni. Ọmọdé yẹn mo wò yín ṣe láàánú, ó ṣe àánú fún yín, ó rotọ lọ́rùn, ó gbé lọ́ọ̀yà ẹ̀ dìde, lọ́ọ̀yà ara ẹ̀ tó ń ṣe case ẹ̀, ó ní lọ make sure fáwọn pípì jáde, ara ọmọ Yorùbá ni wọ́n, wọ́n gbé yín jáde, kò sí ẹ ṣe sà. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ màmá yín onídọ̀tí. Ẹ lè rà láàánú mọ́ gbogbo ẹ̀yin tó kàn.
Lọ́rọ̀ kan. Àwárò òun wò mí báyìí, mo ti sọ fún ẹ, send the number wọn, máa pè wọn. I need their names and their numbers. Àwọn wọ̀nyẹn, àjọ wà lọ́dọ̀ olóyè láàárọ̀ ni, àjọ gbọ́ ni lánàá. Mo need the number wọn sẹ́, mo fẹ́ pè wọ́n, mo fẹ́ fún wọn lé. Wọ́n deserve èpè, not just àwa nìkan. Gbogbo máa gba nọ́mbà wọn, máa wá place ẹ̀ sójú screen. Ẹ pè wọ́n, ẹ fún wọn lépè. Wọ́n deserve èpè. Ah, abẹ́ ẹ̀kọ́ kan tí mo sọ, wọ́n deserve èpè. No, ẹ sọ fún mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kọ́ jáde, ṣé wọ́n deserve èpè àbọ̀ ò deserve èpè? Ẹ kò sọ nínú comment yìí nìkan ti tó mi. Ẹ wà níbì kan fún 3 months, ẹni tó tì yín lọ bẹ̀ kò rí ti yín rò, kò bá yín dá sí ipò tí ẹ mọ̀ bóyá ẹ wà láyé, bóyá ẹ ti wà láàyè. Ẹ rí pé ẹ rí fóònù ẹ pè lásán pé ẹ pẹ̀lẹ́ mà, wọ́n mà ti wà mọ́lé. At the end of the day, ọmọdé yẹmọ dìde, ó jà, ó gbé lọ́ọ̀yà dìde, wọ́n gbà yín jáde. Ẹ wá lọ dúpẹ́ lọ́wọ́ ìyá yín onídọ̀tí. Ẹ gbà the same thing lọ́mọdé yẹmọ ṣe fún ọmọ bọ̀tá. Wọ́n mọ́ ọmọ bọ̀tá lẹ́ẹ̀kínní tó ná mú òun lórí ọ̀kadà pẹ̀lú ẹnìkan. Mo sì fúnra mi, mo pè é nínú custody mú, mo pè é pé ṣé lóòótọ́ náà mú ọmọ bọ̀tá? Kò sí wàhálà ńgbà yìí. Pé ṣé lóòótọ́ náà mú ẹ ó náà mú un. Èmi wà lára àwọn tó kọ́kọ́ polóyè pé wọ́n mọ́ ọmọ bọ̀tá o. Olóyè wa lóun ti ń ṣiṣẹ́ lé lórí. Kí bóyá lọ́mọ bọ̀tá ló 1 hour or 2 hours nínú kọ́dọ̀ àwọn ọlọ́pàá bẹ̀ kan fi release ẹ̀, tó lóye fi pe ọ̀gá wọn bẹ̀ kan fi ọmọdé tó fi fọ ọmọ bọ̀tá sílẹ̀. Ọmọ bọ̀tá jáde, Onítìrí ló ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n mú lẹ́lẹ́kejì eléyìí tó fi parọ́ fún gbogbo yín pé wọ́n wá yìnbọn nínú ilé òun, tọ́mọ bọ̀tá parọ́ fún yín pé wọ́n wá yìnbọn, wọ́n wá ṣe gbogbo ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ ti Ọmọlúkà lọ bí tí ò yẹ kẹ́ tì mí lọ. Màá sọ ọ̀rọ̀ jáde, àkàìmọye àwọn ọ̀rọ̀ tí mo báyìí tí mo fi ṣe àṣírí tí mo kó jọ tí mi ò fẹ́ sọ jáde. Torí mo máa ń gbàgbọ́ pé mo súnmọ́ gbà tí bá sọ, mo mọ̀ pé it can cause a damage. Òun ni mo ṣe máa ń try, tí mo ṣe máa ń fi àwọn ọ̀rọ̀ pamọ́. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, n bá máa tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde o. Yóò kì í ṣe mùmú mi ṣe múgùn. Ọmọlúàbí ló pọ̀ jù lára mi. Ẹ̀dẹ̀ tí jẹ́ kó yé mi sí pé ọmọlúàbí yẹn ò necessary lásìkò tá a wà yìí. Ìjà òmìnira là ń jà. I don't think we need ọmọlúàbí now. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, a máa gbé sẹ́gbẹ̀ẹ́, á jọ lo ìdíkejì ẹ̀. Ọmọ bọ̀tá wọn mú lẹ́lẹ́kejì eléyìí tó fi parọ́ pé wá yìnbọn nínú ilé òun. Ọmọ bọ̀tá parọ́ fún yóò náà wá nílé òun náà, kó gbogbo tẹlifíṣàn, kó gbogbo nǹkan. Ó máa ṣe ò láyé, ó máa ṣe òtún yóò Jamani òkókò. Ó tún ti pa gbogbo irọ́ yẹn. At the end of the day, ọmọ Adéyẹmọ ló tún gbé fóònù tó tún bá set matter wọn. Ìyá gbogbo bàtà ń sọ, ó ti ń tẹ̀ lórí tìrí ẹ o. Ìyá ẹ Onítìrí wà ń bẹ̀ o. Ọmọ bàtà ò rí nọ́mbà ẹ̀ pé kó sọ fún pé pẹ̀lẹ́ ọ̀rọ̀ màmá wọn mú mi o, ẹ gbà mí o, ẹ̀yin ni leader wa o, ẹ̀yin là ń tẹ̀lé. Kò rí pé, kò rí, kò lọ títí pé, kò rí olórí Àjàkáyé pé, kò rí gbogbo wọn yẹn, kò rí wọn pè lẹ́yọ lé ní èjì ẹ̀ta, kò rí kankan nú wọn pè. Ọmọ Adéyẹmọ ló pè. Ọmọ Adéyẹmọ dẹ̀ pè, wọ́n release ẹ̀, wọ́n fi ẹ́ lẹ̀. Ọmọ bọ̀tá jáde, ó dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀ Onítìrí. Ẹ wá lọ́lọ́run ò ní san yín lẹ́san. Èèyàn tó bá fojú olóore gúngi, ire máa ń jìnnà sí irú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Mo sọ, mo repeat ẹ̀. Tó bá fojú olóore gúngi, ire á máa jìnnà sí ẹni. Wàá máa lé òní bá, wàá máa pọ́n lásọ ni. Ó dàbí ọmọge tó bá sọ̀kè lágẹmọ ni, yóò máa pọ́n lásọ ni, kò ní kú, kò ní rùn. Ẹ rú àròjinlẹ̀ yín, ọmọ Yorùbá, kẹ́ ẹ mọ ẹni tó yẹ ká tẹ̀lé lẹ́yìn nínú ìrìn àjò yìí. Awídà ìwí torí pé mo lọ ọ̀dọ̀ ọba Sólómọ́nì, ẹ̀yin kan dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, kí ló wá lọ, kí ló ṣe? Ẹ fún mi ní fídíò Ibi tó bá Solomoni tó bá ti condemn pé kò sí tó jẹ́ Yorùbá Nation, ẹ mú jáde, mo fẹ́ rí. Ìyẹn number one. Number two, ẹ gbé fídíò jáde ibi tó mọ ibi tí ọba Solomoni tó ti ń ṣépè fún Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ibi tó ti ń ṣépè fún tàbí tó ti ń bú, tó ti ń sọ pálá ìmoore ni. Ẹ gbé fídíò ẹ̀ jáde, mo fẹ́ rí. Màá gbé fídíò jáde fún yín níbi tí ọba Solomoni tó ti ń praise ọmọ Adéyẹmọ, tó ti ń fight fún, tó sọ yìí pé kò ń ṣe ẹni tó yẹ kí ìyà jẹ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ ẹ̀dá ọmọkùnrin yẹn mọ̀, òun lẹ ṣe ń dùdùkudù. Ó ní ọpọlọ lórí ju majority yín lọ. Mo lè fi gbogbo tí mo ní búra ẹ̀. Èmi dọ̀dọ̀ ẹ̀, mo jòkó pẹ̀lú ẹ̀, mo bá sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ wọn náà wọn. Ó ní ọpọlọ jù yín lọ, torí pé kàn jáde, ó sọ̀rọ̀ okó, ó sọ̀rọ̀ òbò, ẹ ti believe pé kò lọ́pọlọ. Ẹ súnmọ́ ni. No wonder tí Yorùbá fi sọ pé ìsúnmọ́ ni là ń mọ̀ sí ẹni. Ọpọlọ tọmọkùnrin fi sọ̀rọ̀ nígbà tí mo débẹ̀, ẹ̀rù bà mí pé àwíjà ìwí ẹ wá ní sẹ́yìn ló fẹ́ gba Yorùbá Nation. Ṣé igi kan ṣoṣo dágbó ṣe ni mò ń bí yín ni? Abẹ́rò pé igi kan ṣoṣo tí ìyá yín onídọ̀tí yín tó ń ṣe, tó ń pariwo, ẹ rò pé ìyẹn gangan gangan lẹ́yìn ẹ máa gbé gbọ́? Igi kan ṣoṣo tí ẹ lóun fẹ́ dágbó ṣe, igi kan ṣoṣo ò kì í dágbó ṣe ní Yorùbá wí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Kí wọ́n mú tiẹ̀ wá, kẹ́ni mú tiẹ̀ wá, ení tere èjì tere lọ́jà fi ń kún. Ibi téèyàn bá ti ń ta nǹkan kan ṣoṣo, wọn ń pè bẹ́ẹ̀ lọ́jà o. Ó wọ́bì kan lọ, rice nìkan náà ń tà bẹ́ẹ̀, wọn ò kì í pè lọ́jà. Àbó wọ́bì kan lọ, màlúù nìkan náà ń tà bẹ́ẹ̀, wọn ò kì í pè ní ọjà. Ibi tó ń pè ní ọjà níbi tí oníkálukú ti máa mú oríṣiríṣi nǹkan wá tà. Onímàlúù àmúwá, eléwúrẹ́ á gbé wá, oníráìsì á gbé wá, ẹlẹ́wà á gbé wá, aláṣọ á gbé wá, onípádé á gbé wá, oní ọṣẹ á gbé wá. Different kinds of things oníkálukú ń rù wá síbẹ̀ náà wá tà, òun náà ṣe ń pè ní ọjà. Ìjà tó wà nílẹ̀, ìjàngbara tá à ń jà fún yìí, kì í ṣe ìjà èèyàn kan ṣoṣo, kì í ṣe ọpọlọ èèyàn kan ṣoṣo, but it is, ó jẹ́ òfin Ọlọ́run ní pé a gbọ́dọ̀ ní àwọn tá darí wa. Kódà èèrà tó kéré jù, tó jẹ́ èèrà tó kéré jù, wọ́n ní adarí wọn lólórí tó tó lórí fún wọn. Èèrà, ẹ kíyèsí, àwọn èèrà wà nínú ìwé Òwe. Èèrà bó ṣe kéré mọ́, wọ́n acknowledge olórí wọn, wọ́n mọ̀ pé ẹnìkan wà tó jó lórí fáwọn, wọ́n dẹ̀ yẹ sí wọn pọ́nlé. Mélòó mélòó làwa èèyàn á lè rìnrìn àjò tá a fẹ́ rìn ká sọ pé àní lólórí? Ṣùgbọ́n kì í ṣọgbọ́n olórí yẹn, kì í ṣe ọgbọ́n ẹ̀ nìkan la fẹ́ fi achieve nǹkan tá a fẹ́ achieve. Ìwà mọ́gbọ́n tiẹ̀ wá, ẹni àmú tiẹ̀ wá, tọ̀wọ́n àmú tiẹ̀ wá, á pa gbogbo ẹ̀ papọ̀ la fi máa achieve nǹkan tá a fẹ́ achieve. Kì í ṣe bí màmá yín onídọ̀tí ṣe ń ṣe. Ẹ jòkó kẹ́ ronú yín. Àìmọye irú ẹ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n fall into trouble, ọmọdé yẹn máa dìde, á gbé fóònù, á pè, á release wọn. At the end of the day, ìbílẹ̀ fi ń ṣú ọmọkùnrin yẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́ ń sọ sí. Ẹ mọ Adéyẹmọ ni. Tẹ́ ẹ bá súnmọ́ Sunday ọmọdé yẹn mọ́ pé kì í ṣe àrùn pa. Mo rántí ọjọ́ tó jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tó nídìí owó urgent, tó ná fẹ́ send owó sí country kan fún àwọn nǹkan kan tó ní kan ṣe, kò sí owó. Wọn náà need almost 50 million láti lè carry out àwọn iṣẹ́ wọ̀nyí, more than 50 million. Ọmọdé yẹn mọ, ó gbé kọ́, ó pe lọ́ọ̀yà ẹ̀, ó ní ẹ̀ ló lọ́ọ̀yà, ilé mi tó wà ní báyìí báyìí, dákun bá ń tà á, àníjọ owó kíákíá kíákíá kíá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ta ilé yẹn, wọ́n fi settle nǹkan tó fẹ́ settle yẹn. Kò tiẹ̀ kúkú mọ̀, ó ti ní ilé rẹpẹtẹ, Ọlọ́run ti kẹ́ tó wọnú Yorùbá Nation. Tẹ bá rò pé owó tẹ fẹ́ dá fún nínú Yorùbá Nation ló ṣẹ̀ fẹ́ fi jẹ́ èèyàn, ẹ ti ṣe mistake. Ó gba ẹnu mi láti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ pariwo ẹ dáwó, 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 ẹ tí ì dá $10 million fún Ìgbòho. Ṣé ẹ dá 1 million? Ẹ dá, ẹ lè fọwọ́ sọ̀yà pé ẹ ti dá tó $1 million ní fún ọmọdé yẹn mọ́ ni. Ẹ mọ iye tí $1 million jẹ́ ni. That is about ₦700 million, ₦700 million. Ẹ ti dá tó bẹ́ẹ̀ fún ọmọdé yẹn mọ́ tí ẹ fẹ́ lura yín pàdé, tí ẹ fẹ́ para yín kú sí. Ẹ dẹ̀ fojú olóore, ẹ dẹ̀ fi ń gúngi. Awídà ìwé ẹni bàbá kan dẹ̀ ń pè é lọ́mọdún kan lẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ayé di media Ìgbòho. Bàbá, ẹ má pè mí kẹ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́, torí màá yẹ̀yẹ́ yín. Ẹ ti sọ pé kò máa sọ ọmọlúwàbí mọ́, èmi náà máa rẹ́dí ọmọlúwàbí, torí gbàgbà pè mí, mo mọ̀ dájú sáká pé ẹ Akíntóyè ó lọ́rọ̀ tẹ́ sọ sákítóyè ìjọ náà, ó tẹ̀ níbẹ̀ ṣe sọ̀rọ̀ sí bàbá yẹn. Mo tẹ̀ mọ̀ pé lọ́jọ́ orí ẹ̀ tó ẹgbẹ́ ọmọ Akíntóyè lẹ́ máa jẹ́, because bá wéèjì yín bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, you are at 60s. Àkọ́bí Akíntóyè dẹ̀ ti múra ti wọ 65 or even more, tí ò bá jù bẹ́ẹ̀ lọ. So ẹgbẹ́ ọmọ ló jẹ́ sákítóyè. Níwọ̀n ìgbà tí irú yín bá ti lè rí bàbá yẹn fi tẹ́ ẹ̀ ń pè lórúkọ tí ò yẹ kó jẹ́, èmi gan máa rí yín fi máa wọ yín. Ẹ deserve ẹ, ẹ deserve respect lọ́dọ̀ mi. Ìwọ tó bá ti pè mí nítorí ọ̀rọ̀ Onítìrí tàbí torí ọ̀rọ̀ Akíntóyè, tó wá sọ̀rọ̀ sákítóyè ní sojú mi tàbí òun message mi, ègún ni máa fi ṣọwọ́ sí ẹ padà. Máa ṣépè lábà bàtà fún ẹni. Gbogbo nǹkan tí bá mọ̀ kan fi ṣépè fún yàn láyé ni máa fi ṣe fún ẹ. I am not in Yorùbá Nation because of Professor Banji Akintoye. I didn't come to Yoruba Nation because of Sunday Ọmọ Adéyẹmọ. As a matter of fact, mo ti wọnú ẹ̀ kọ́ ọmọ Adéyẹmọ tó dé. Ṣùgbọ́n ó dé, ìgbésẹ̀ tó gbé, ó tó àwa gbà fún ní wípé ẹni ó tó aṣíwájú ṣe làwa ṣe ń tẹ̀lé. Níwọ̀n ìgbà tẹ́ bá sọ pé ẹ fẹ́ máa fojú olóore gúngi, tẹ́ ẹ fẹ́ máa fìyà jọ ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ fẹ́ máa pè lórúkọ tí ò jẹ́, tẹ́ ẹ fẹ́ máa rí Professor Banji Akíntóyè, tẹ́ ẹ fẹ́ máa rí fín, mo guarantee yín ni, ìwọ tó bá ṣerú ẹ̀ tó fall victim dọ́dọ̀ tèmi, máa ègún ló need, máa fún ẹ jẹ mẹ́, máa yẹ̀yẹ́ ẹ, máa tún gbórúkọ ẹ jáde. Bẹ́ẹ̀ ni wọ́n bá fi ṣẹ́pè fún ẹ dáadáa. Ntẹ́ fẹ́ nìyẹn láyé yín, ẹ̀ẹ́dẹ̀gbà. Thank God, Ọlọ́run ti gbé Dangote gba àárín yín kọjá. Ó ti ń gbé Dangote ńlá, ó ti ń gbé Dangote gba àárín yín kọjá. Èdè yín ò ní yẹra. Ẹ mọ̀ pé ilé tá a bá fi tọ́mọ, ìrì ń wò ni. Ilé tá a fi tọ́mọ, ó di dandan ìrì á wò. Ẹ fi rọ́pinlẹ̀, ẹ wá lérò èkó máa dúró, kò lè dúró láéláé. Ẹ gbọ́, ẹ lè dúró láéláé. Nínú àwọn tẹ́ ẹ pariwo lénìí, tẹ́ ẹ pọ́n, tó ṣẹ̀ wá jẹ́ bíi kinní kan pàtàkì lójú yín, a rí nínú wọn tó ti wá sọ́dọ̀ ọmọdé yẹn mọ́ wá ra mọ́tò àwìnrè. Nǹkan tí ìdá mi ìfẹ́ dárúkọ ni. Ó ti wá sọ́dọ̀ ọmọdé yẹn mọ́ pé jọ̀ọ́, ta mọ́tò fún mi. Lẹ́nìí, àwọn lẹ̀ ń ṣòṣùká tẹ́ ẹ̀ ń rù sórí. Bàbá rere, bàbá kẹ̀, bàbá rere, bàbá kẹ̀. Ìyẹn náà wá jáde, a máa sọ̀rọ̀ sọ́mọdé yẹn mọ́ bó ṣe wù. Bó ti wù kó rí, olóore ọmọ Yorùbá ní Sunday ọmọdé yẹn mọ́. Mo ń sọ, mo dẹ̀ ń repeat ẹ̀. Ìwọ̀nba tó ṣe yìí, tó bá sọ pé òun ò ṣe mọ́, eléyìí tó ṣe yẹn kò lè parẹ́ láyé láyé. Èyí tó ṣe kò lè parẹ́ láyé láyé o, kò lè parẹ́ o. Emmanuel, thank you, God bless you. Èyí tó ti ṣe yìí o kò lè parẹ́ o. Kó dìde lẹ́nu kó ní mi ò ṣe mọ́. I remember, ẹ pariwo, ẹ dáwó, ẹ dágbà, ẹ wá sọ ẹni ẹlẹ́ni lórúkọ tí ò jẹ́, ẹ sọ Akíntóyè lórúkọ tí ò jẹ́. Màmá yín tẹ̀ ń pariwo, kò sí ní Ọlọ́run máa ṣèdájọ́ gbogbo yín. Àfi tí obìnrin yẹn tí ò bá ti ṣòun ló ba OPC jẹ́. Bó ṣe parọ́ mọ́ Akíntóyè bẹ́ẹ̀ náà ló ṣe dìdí àpò pọ̀ tó wọlé, tó jọ di rìkíṣí. Ṣe pé gbogbo yín lẹ mọ̀ bí OPC ṣe rí tẹ́lẹ̀? Inú òṣùṣù ọwọ̀ náà jọ wà, inú èdè kan, ohun kan ní gbogbo wọn jọ ń fọ̀. They are so strong that to an extent jẹ́ pé àwọn sọ́jà Nàìjíríà ń bẹ̀rù wọn. Onítìrí ló fọ́ wọn. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹni kó jáde kó prove ẹ̀ pé rọ́ ni, kó búra ẹ̀, kó wá búra ní gbangba làṣántà. Onítìrí ó ti mọ̀ pé tóun lè ṣe nìyẹn. Ó wọ bẹ̀, ó gbé àwọn tó fẹ́ gbé mọ́ra, gbé wọn mọ́ra. Ó ní bàbá ẹ̀ ti gbowó lọ́dọ̀ federal government o, ó ti gbowó, ó ti gbowó, ó ti gbowó. Àwọn yẹn náà bá ta ló máa gbọ́rọ̀ owó tí ò ní tara. Àwọn náà ò dẹ̀ ṣèwádìí mọ́ ṣe lọ bá bàbá nìyẹn. Lílù lókùn kan lu bàbá. Mo gbọ́ from direct source mi, kan na bàbá Fáṣẹ́hùn tó jẹ́ Founder OPC, wọ́n fẹ́ máa lu bàbá yẹn torí pé wọ́n ló gbowó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn tí bàbá lòun ò gbọ́, wọn ò gbàgbọ́. Àwọn wọ̀nyẹn yapa kúrò lọ́dọ̀ bàbá wọn, làwọn bàbá bá ṣe. Bí OPC ṣe fọ́ sí méjì nìyẹn. Bí OPC ṣe pín nìyẹn o. This Onítìrí yìí, same Onítìrí yìí, màdàrú ló yà láyé ẹ̀. Kò wọ ibì kan kíbẹ̀ má bàjẹ́ rí, kò wọ ibì kan kíbẹ̀ má tú rí. Ẹ gbọ́ àròjinlẹ̀ yín, ọmọ Yorùbá. Mo sọ, mo tún sọ ní ẹ yé fojú olóore gúngi. Àti ẹ ti bá Mary Olóyèdé èbó ti promise yín báyìí pé May 29, aṣojú yín, aṣojú mi, àbùkù ẹ, ojú ẹ̀sìn ẹ̀ òun ló ṣú lókè, ó máa tó rọ̀. May 29 bẹ́ẹ̀ dé. Abẹ́ ìgbàláyé mi, May 29 ti dé tán, òjò ẹ̀sìn ẹ̀ fẹ́ ó ti ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lọ́rọ̀. Professor Banji Akintoye, mo wà lọ́dọ̀ ẹ̀ ní ìjẹta. Mi ò fẹ́ dárúkọ country because bàbá ò gbéràn mi. Bàbá rán àwọn delegate lọ country yẹn, wọ́n dẹ̀ wá bẹ̀, wọ́n ti ṣiṣẹ́, wọ́n stranded. Kò sí ọgbọ́n tí bàbá fẹ́ dá. Wọ́n pe bàbá, bàbá ti wà stranded síbi o, kò sọgbọ́n tá a lè dá o, àròwó tẹ́lì sánmọ́ o, àròwó jẹun o. Bàbá ló dẹ̀ gbéṣẹ́ rán wọn nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Eléyìí sojú tèmi ní owó ọ̀fìn pàkan fún mi o, torí mo wà lọ́dọ̀ bàbá ní àná alánà yìí, ní àná yìí, ó sojú mi ni o, níṣojú mi báyìí. Bàbá dẹ̀ ń pè àwọn ọmọ ẹgbẹ́ òun ò kò sí kan táwọn fẹ́ jẹ o, àti mọ́mí o, àwọn ò ní kan táwọn lè jẹ báyìí o, ẹ bá wọn fi àwọn nídìí bíi $2,000. Bàbá dẹ̀ ń pè kó lè rí owó tó máa send sí àwọn wọ̀nyẹn. Ẹ lè máa pariwo, bàbá yìí gbowó, ó ṣe gbá, ó ṣàwo. Ìwú orí bàbá yẹn á dà fún yín o. Mo ń sọ fún yín ni pé eléyìí sojú mi o. Bàbá ò gbé rán mi, but mo rìn bá ní níbi tó ti on the process. Mo rìn, mo wọnú ilé yẹn bá process yẹn ni wípé this is what is happening. Ó dùn mí ni I don't have any capacity, torí mi fúnra mi ó fẹ́ tẹra díẹ̀ bí ibà, mi ò lè ṣe anything. Ìdí tẹ̀sẹ̀ rí tẹ̀ gbúrò mi nìyẹn láti bí ìjọ mélòó kan tí mo ti lọ. Tí mi bá tẹ̀ sí inú ilé yẹn, ò ní kí n má ṣètò lọ́hùn. Reason tẹ̀sẹ̀ tí mi ò lè ṣètò nìyẹn, ó tẹra, ibà yẹn bá mi po gidi gan. Mo rìn dé inú ilé bàbá tí mo bá matter yẹn nílẹ̀ ni. Àwọn wọ̀nyẹn wà bẹ́ẹ̀, and the bàbá ló gbéṣẹ́ rán wọn. He must make sure ipe wẹ́fì àwọn ó ṣe kókó. Bàbá ń láti máa pè báwọn ọmọ ṣe máa send owó sóhun kóun lè rí send sáwọn wọ̀nyí. And the funniest part ni pé wọn ò ní di náírà, wọn ò ní di kìnìkan, dọ́là ní need. They must send dollar to them ká tó lè rí convert sí owó ibi tán ti fẹ́ tán ti ń ṣe nǹkan wọn. Tí ẹni ẹlẹ́ni bá forí rọ́ gbogbo eléyìí tó ń jẹ gbogbo ìyà yìí, tọ́mọdé yẹn wọ́n bá ń ṣe gbogbo eléyìí, ebó mo sọ fún yín pé wọ́n fẹ́ ṣe nǹkan kan sí tọ́mọdé yẹn wọ́n gbé ilé ẹ̀ta nítorí Yorùbá. Ẹ ní believe now, torí pé kí ni ẹni tá a bá fẹ́ kì í níyì lójú ẹni, kò sí tó lè ṣe tó lè níyì lójú ẹ, torí pé kí ni o ò fẹ́, inú ẹ̀ ń bí ẹ. Ẹni tí inú ẹ̀ ń bí ẹ, bó bá ń ta ọ̀run àpá, ìyá kan ló sọ, bó ń ta ọ̀run rere, ò ní ya sàkání ẹ̀ rárá, ò ní jẹ́ rárá wà, nítorí pé inú ẹ̀ ń bí ẹ pẹ̀lú gbogbo ọ̀run rere dání ẹ̀ wà ní òun rẹ̀. Òun lọ̀rọ̀ ọmọdé yẹn mọ́, kò sí tó ṣe kò ní jọ yín lójú. Ṣùgbọ́n mo ń sọ, mo rí bìtì ẹ̀ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá ń pe orí ẹ̀ níbi rí, tẹ́ ẹ porí ẹ̀ ní burúkú, tẹ́ ẹ porí ẹ̀ níbi ìṣẹ̀dá ọmọkùnrin a máa dá fún yín. Àfi tí o bá ti sọ̀rọ̀ Yorùbá ló ti débi tó wà yẹn o, ní Kútọ́nù yẹn o. Àfi tí o bá ti sọ̀rọ̀ Yorùbá ló ti débẹ̀. Ẹ wá lọ kọ sílẹ̀, ẹ lọ kọ́ one, put it on writing that aago ló máa dẹ́dì ẹgbẹ́ yìí. Ẹ gbọ́, àgò ló máa dí ẹdìyẹ yín gbẹ̀yìn.
Mi ìṣọ́ ọ̀pẹ gbọ́ mi dáadáa. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o, o o o o o. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ìgbà yìí yàtọ̀, kí kálukú lọ́mọ. Ee ee ee, àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ẹ tara yín jẹ ni o, ẹ tọra yín jẹ ni. Ọmọ Adéyẹmọ, gbogbo yín bọ̀ wá la erùpẹ̀ ilẹ̀ níwájú ọmọ Adéyẹmọ. Kì í ṣàǹgẹ́lì o, àdẹ̀gbéga ju Ọlọ́run lọ o, àti ẹ̀gbẹ́ a lè fi wé Ọlọ́run, torí òun àtọlọ́run ò sí ní category. Erùpẹ̀ lásán ni. Ó bá wọ Ọlọ́run, ó lè mú bí eléyìí, kó ṣe bí eléyìí, kó lù pa, ó parí. Kò sẹ́ni tó fẹ́ ṣàlẹ́jì Ọlọ́run. Torí àwọn kan tún pè wọ́n ní agbé ọmọ Adéyẹmọ pé a ti pọ́n lójú Ọlọ́run lọ. Èmi ò pọ́n ọmọ Adéyẹmọ lójú Ọlọ́run lọ. Ẹ̀yin fúnra ara yín gan-an, fúnra ara yín, ìṣe yín, ìwà yín ló jẹ́ kí èmi wá fẹ́ràn ẹ̀ sí lójoojúmọ́. Yìí sì mọ fẹ́ràn rẹ̀ sí ni. Bó bá dọ̀dọ̀ ọmọdé yẹn, máa sọ fún ẹ gan categorically pé Ọlọ́run làkọ́kọ́. Tó o bá tiẹ̀ mọ tó fẹ́ sọ, ẹ lọ wo fídíò tó ṣe ńgbà kan tó fi sọ̀rọ̀ wèrè fún yín ní Mọdákẹ́kẹ́ nígbà tó ń jagun lọ. Ó sọ fún yín tó di ẹrù sórí, tó ń yìnbọn sí títí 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 tí ìbọn ò wọlé sí lára. Nígbà tí wọ́n máa fagídí mú pé kán tiẹ̀ fọwọ́ lù ú, kán lù ú pa, tán discover pé wèrè ni. Ó sọ fún yín, ó níjọ́ yẹn ló ti sọ, ah, ẹni tí Ọlọ́run bá ṣọ́ nìkan ló yege. Gbogbo oògùn tóun ṣe, gbogbo wọn yẹn, asán nínú asán ni. Ó súnmọ́ ọmọdé yẹn mọ́ ni aka Bíbélì ẹ̀. Ah, oh God, ẹ mọ̀ Ọlọ́run. Àìmọ̀ ọmọdé yẹn mọ́, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ bí kò jẹ́ kẹ́ ẹ mọ oríṣi èèyàn tó jẹ́. Ẹ kàn jòkó sí abroad, jòkó sí everywhere tó wù yín, ẹ kàn ń ṣẹnu ṣáá sọ̀rọ̀ sí. Kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ èèyàn pàtàkì ní láwùjọ. Àwọn tí wọ́n ń rá bàbà lọ́dọ̀ Sunday Ìgbòho, tó bá jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ìjọba ní àwọn ọ̀gá ńláńláńlá, tó bá jẹ́ àwọn custom, àwọn ọ̀gá custom ní, tó bá jẹ́ ọlọ́pàá, àwọn ọ̀gá yányán, tó bá jẹ́ sójà, àwọn generals, tó bá jẹ́ àwọn tó ń ṣeré orí ìtàgé, àwọn tó lórúkọ, tó lórúkọ, tó lókìkí, tó bá jẹ́ àwọn olórin, àwọn olórin ńláńlá ni, tó jẹ́ pé o ò lè pè wọ́n wá sí party kó má san 5 million sí 10 million. Àwọn ni wọ́n wá sọ́dọ̀ ọmọdé ẹmọ tán rá bàbà tán sọ pé olúwa mi, tán ń pe Sunday ọmọdé ẹmọ tán yẹ sí. Ẹ mọ̀ ni, tẹ́ ẹ bá mọ oríṣi èèyàn tó ọmọdé ẹmọ jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́lẹ̀ rí wọ̀nyí, ó wù wọ́n kán wọnú Yorùbá Nation. Ìtàn sá fún ní tó ṣẹlẹ̀ sí Sunday ọmọdé yẹmọ yìí pé ṣé tèmi bá wọbẹ̀, wọn ò ní kàn mí lábùkù. Ẹ wo tán fojú Sunday ọmọdé yẹmọ yìí. Ìtò sọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn, because kì í ṣe gbogbo èèyàn ló lè fara dà á. Look at Professor Wọlé Ṣóyínká. Ẹ̀yin fúnra ara yín mọ̀ wípé ti fún tẹ̀dọ́ ẹ̀, ó wish pé kí ìran Yorùbá dá dúró, ó wish kó ní kálukú ṣe tiẹ̀, ṣùgbọ́n bàbá yẹn ò lè fara da ìwọ̀sí kẹ́yìn ọmọ Yorùbá máa fún ẹ. Ẹ pa ìtàn lé bàbá yẹn lórí, irun gbọ́n ẹ̀ àti iwú orí ẹ̀ funfun yẹn, ẹ sọ ìtumọ̀ ẹ̀ fún, ẹ máa kà á, ẹ yẹ̀yẹ́, ẹ fi irun yẹn fi wọ́ nílẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló lè dí ọ ẹ̀. Báwa ṣe lè fara dà á, tọ́mọdé yẹn mọ́ fara ń dà á, tí bàbá Akíntóyè fara ń dà á fún yín. Professor Wọlé Ṣóyínká and some others, wọn ò lè dí ọ ẹ̀. Ìtọ́ mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn sá nìyẹn pé ah, Yorùbá, ìtẹ́ ẹ máa ṣe fún wa rèé, ẹ fojú wa gúnjì ni. Ẹ wo tẹ́ ẹ sọ Sunday ọmọdé yẹn mọ́dà, onílé ọlọ́nà, ẹni tí Ọlọ́run pọ́nlé, ẹni tí Ọlọ́run ti kẹ́, tí ó kọ́ ilé tí ò tiẹ̀ rántí oyè ilé tó ń kọ́ mọ́. Ó kọ́lé sáwọn ìlú kan, kò tiẹ̀ rántí mọ́ pé òun nílé síbẹ̀, tó jẹ́ pé lọ́ọ̀yà ẹ̀ ló tún wá sọ fún pé ó máa sì nílé síbí báyìí báyìí. Ìkẹ́ Ọlọ́run ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó rò ó pé kí lòun lè ṣe fáwọn aráàlú, kí lòun lè ṣe fáwọn èèyàn tòun, ju pé kóun ja ìjà yìí. Ìjà yìí náà ló lè kárí olé kárí oko. Tó bá ta gbogbo ilé tó ní, èèyàn mélòó ló fẹ́ pín owó ẹ̀ fún nílẹ̀ Yorùbá tó lè tó lè gbọ̀n yára wa nù? Kó sọ pé mo fẹ́ pín gbogbo ilé tí mo ní o, jẹ́ kí n tà á, kí n pín owó ẹ̀ fún ọmọ Yorùbá. Ó ṣeé ṣe kírù mi gan kí 10,000 má tó ọwọ́ mi.
Ṣùgbọ́n ìgbésẹ̀ tó gbé yìí, ìgbésẹ̀ tó máa kárí gbogbo ọmọ Yorùbá ni. Á kárí ilé, á kárí oko, ó kárí onílé, ó kárí oko. Tòró ń pariwo jáde pé enough is enough, ẹ má pa àwọn ènìyàn mi mọ́, mi ò ní gbà fún yín. Ó tán, ẹ̀ṣẹ̀ tọmọdé ẹ mọ́ṣẹ́ nìyẹn. Kí ló dé? Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo yín tẹ́ wà nínú program pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́, yàtọ̀ yín tẹ́ máa wò níta, ẹ ń gbọ́ báyẹn. Àwọn tó wà nínú àtìmọ́lé fódìdí oṣù 3 nítorí occupation, Onítìrí òru kò rí wọn gbà jáde. Ọmọdé yẹn mọ́ gbé lọ́ọ̀yà ẹ̀ dìde pé lọ́ọ̀yà mi lọ gbà wọ́n jáde, ara ọmọ Yorùbá ni wọ́n, wọ́n ṣe mistake mi. Wọ́n gbà wọ́n jáde tán, àwọn olórí burúkú yẹn wá lọ dúpẹ́ lọ́wọ́ Onítìrí màmá wọn. Wọ́n lè ló máa ṣe láyé yìí. Anyway, ẹ jẹ́ n fún yín láyè, mo tẹ̀ ní èèyàn méjì mẹ́ta kó pè. 070, mo ti pín ní ẹ o, 070 07046092484. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ pè, ẹ pè, ẹ pè. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ lódindi oṣù 3, ìyá yín ò rí ti yín o. Ẹ wá jáde tán, ẹ wá ń dúpẹ́ lọ́wọ́ ìyá yín, ẹ rántí ẹni tó gbé yín jáde. Kẹ má tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọdé, ẹ mọ̀ pé ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà yẹn nìkan gan, màá tiẹ̀ sì sọ pé ẹ gbìyànjú. Ẹ dúpẹ́ màmá yín Onítìrí, màmá yín onídọ̀tí, kò ní yẹ yín. Oore á máa sá fún yín ni. Ẹni tó bá fojú olóore gúngi, oore máa sá fún wọn ni, kì í ṣe pé mo jẹ́ fún yín. Ẹgbẹ́ òsókè, kò ní bàjẹ́ fún yín.
Hello.
Ẹ ṣé o, ẹ ló.
Hello.
À ń gbọ́ yín o.
Ọlọ́run ó pin gbogbo wa lérè.
Àmì àṣẹ ìgbìmọ̀.
Á délẹ̀ lérí lágbára. Ó kàn ń ṣe ọmọ lókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú ẹ̀. Àwọn adé bẹ́ẹ̀. Anybody ò lè dí ògo ọmọ Yorùbá dúró. Ẹ̀dá alààyè kan ò lè dín nítorí pé ohun tó Ọlọ́run náà ró ni. Ẹ̀dá kan ò lè fọwọ́ bò. Á débi tá ń lọ.
Àmín.
Ẹ rí ọmọ Adéyẹmọ, Ọlọ́run ti stamp ẹ̀. Mo dẹ̀ ní táìmù ìgbà kan, mo sọ̀rọ̀ yìí fún Kóìkì, ó lè ti gbàgbé. Mo sọ fún pé ìdáyédè dẹ̀ máa wá lára òun lórí yẹn o. Ẹ máa ẹ tó kọ̀rọ̀ nílẹ̀ lẹ́nu yìí o. Wọ́n máa padà wá o, wọ́n máa bẹ̀bẹ̀ o. Gbogbo àwọn onítìrí yẹn. Ẹ máa rántí jọ́ tí wọ́n bá tún padà wá pé ẹnìkan dẹ̀ pè yín lórí ètò yìí, ó sọ fún yín pé wọ́n náà máa bẹ̀bẹ̀. Nítorí pé bí mo ṣe lálàá yẹn lọ́jọ́ yẹn ni pé àwọn olóṣèlú kan wọ́n lọ dìmọ̀ pọ̀ máwọn kan, but at the end of the day wọn ò wá rí jẹ, wọn ò jẹ lọ, wọn padà wá bẹ̀bẹ̀. Wọn là lọ́jọ́ náà, mo pe Kóìkì lọ́jọ́ tí mo sọ yìí, mo sọ fún un pé èdè àìyedè dẹ̀ máa wà lára àwọn olórí yẹn o. So Kóìkì wa ní lágbára lọ́hùn kọ́ lọ́wọ́ bá wa tó lọ́jọ́ náà lọ. Ṣẹ́rí Adéyẹmọ, kì í ṣe owó oúnjẹ tó fẹ́ fi jẹun ni ò sí lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé.
Kì í ṣe owó tó fẹ́ fi mú nǹkan ni ò sí lọ́wọ́ ẹ̀. Tá a bá ní káwọ́, kò sọ́mọ ẹ̀ kankan nílùú yìí tá a máa sọ pé bóyá títorí àwọn ọmọ ẹ̀ tó wà nílùú ló ṣe ń jà. So àwọn tó ń sọ̀rọ̀ ní other side, àwọn agitator tó ń sọ̀rọ̀ fún àwọn tọ̀hún yẹn ni wọn ò nílò rí. Mo wo ṣé yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn lọ ń kọ àṣírí ńlá part 1 títí dé 140. Ṣé ìyẹn ló kàn án lọ́rọ̀ ẹ̀? Àtijọ́ tó ti ń sọ bẹ́ẹ̀ ń sìn, ṣé ó bu Adéyẹmọ kù ní àgbo tó bọ̀ nílé sí ibi náà ti nílò nínú wọ́n sọ pé àwọn làwọn gbé òótọ́ dání. Nǹkan tá a ṣáà ń fẹ́ ni pé kí Yorùbá nation dúró. Àtijọ́ yìí ń sìn bóná bá dé àtọ́ ní ọrùn tán ní òní tó jẹ́ pé one way traffic ni wọ́n àkíní ti fi wọ́n kọrin Fẹlá jòrò jára jòrò, wọn ò ní ronú tiwọn. Mo gbọ́rọ̀ bàbá yẹn lọ́jọ́ kan, Kò sí ẹnìkan tó ní àmọ̀ràn tó bá ti gba iwájú Black Lion kọjá. Ṣé olórí máa ń sọ bẹ́ẹ̀ yẹn? Olórí tó bá lọ́pọlọ tó máa ń sọ bẹ́ẹ̀? Olórí tó bá mọ nǹkan tó ń ṣe tó yẹ kó sọ yẹn jáde lẹ́nu. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹni agitate. Ẹ̀ ń sọ pé èèyàn kan kówó jẹ, ẹni kan lọ mú $1 million wá. Ibo náà ti fẹ́ kán rí $1 million? Ṣé kò ti hàn kan pàápàá pàtó àwọn gan ló ń wá bọ́n ṣe máa fi àwọn ọmọ yìí kówó jọ? Ṣùgbọ́n náà lẹ́ ń sọ lálẹ́ yìí sìn pé wọ́n ní ìdòwò ń bì kan. Ó ní kán lọ ta lé òun níbi báyìí báyìí. Ta ló ṣe irú ẹ̀ nínú gbogbo wọn?
Bẹ́ẹ̀ ni. Tèmi mọ̀ sí ni.
Ta ló ṣe irú ẹ̀ nínú gbogbo wọn? Òun lẹ́ ń sọ lálẹ́ yìí sìn pé àwọn bàbá yẹn rán àwọn èèyàn kan lọ síbì kan tí wọ́n ní di $2,000. Ṣé tí bàbá yẹn bá kó jẹ, ó ṣẹ̀ máa pè káàkiri pé kán bá àwọn wá $2,000 jáde? So lágbára tọlọ́run, Ọlọ́run ọba tó ní dídá àsìkò yìí yóò bá ní ti bàbá yẹn lẹ́yìn.
Àmín, ẹ ṣé gan. Pẹ̀lú mi láyè.
Iye àsìkò yìí kò ní ṣẹ̀yìn wọn, yóò wọn gan lára ti gbà á lágbára tọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07046092484. Ẹ jẹ́ ká fún ẹnìkan láàyè sí kó pè wá. Ẹ jẹ́ ká fún ẹnìkan láàyè sí. 07046092484. Ẹ gbóhùn sókè o, ìyá Sẹ̀lẹ̀.
Ẹ̀lọ́, ẹ wo lẹ ṣe ká sọ hallelujah.
Hallelujah ma, ẹ ṣeun.
Ẹ ká sọ, ẹ kú ètò. Ẹ kú ètò.
Thank you, ma. Thank you, thank you.
Anyway, ṣe mọ̀ yín pé gbogbo àwọn èèyàn tó ń ṣe ẹnu ṣọ̀kànṣọ̀kàn sí bàbá wa, wọn ò mọ orí èèyàn tí bàbá wa jẹ́ ni. I mean, most of them, mọ̀kàn ń wò wọ́n ni pé tó bá tẹ ẹsẹ̀ bàbá yìí, tó bá ṣe pé Ọlọ́run tó gbé bàbá Sunday Ìgbòho dìde, tó ní pé kó lọ jà fún ìran ẹ̀, ẹ mọ̀, but a mọ̀ wípé àwọn èèyàn wa, Ọlọ́run náà nìkan náà ni Ọlọ́run máa ṣọ́ wọn.
Yorùbá.
But àwa gba ti bàbá Ìgbòho, we love him so dearly, and bàbá Akíntóyè tí wọn làwa ń ṣe. So àwọn ọmọ tó jáde yẹn, mo ti gbọ́ voice note tí àwọn kan ti ṣe tó sọ wípé olóyè ló gba àwọn sílẹ̀. Olóyè ló gba àwọn sílẹ̀, kò kí ń ṣe ìyá wọn Dúpẹ́ Onítìrí. Wọ́n ti abandon wọn.
Ẹ bóyá ọ̀rọ̀ ti dí ọ̀dọ̀ wọn, ọ̀rọ̀ ti ń dí ọ̀dọ̀ wọn náà ṣe ṣe voice note yẹn padà. Onítìrí náà lọ dúpẹ́ fún tó lọ ń ṣèdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rò pọ̀rọ̀ yẹn ti ń dọ̀dọ̀ wọn náà ṣe wá ṣe voice note tó ṣe dí ohùn padà. À ń gbọ́ yín jàre, màámi, ẹ gbóhùn.
Voice note wọn, mo ti gbọ́ voice note wọn. So láti 3 months, láti February, torí a ti sọ fún bàbá gan pé kí wọ́n má tiẹ̀ bá wọn dá sí i, kí wọ́n fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀, ká fi sọ pé kí wọ́n má dá sí i, but bóyá ojú wọn ò gbà á.
Ẹni ẹlẹ́ni. Dá sí i. Ara ò gbà á.
Tẹ́ ẹ̀ rí tó jẹ́ pé ghost ni inú ńgbà tẹ́ ẹ̀ stupid, ẹ ẹ̀ mọ ibi tó ní tìrì ń gbé, ẹ ẹ̀ mọ woman yìí, ẹ̀ mọ ilé ẹ̀ mọ̀nà ẹ̀, ó kàn wá scam yín, ẹ dẹ̀ ṣì ń follow ẹ̀. Ẹ̀yẹ́ ni kò yé mi o, because wọn ò rí woman yìí, wọn ò mọ ibi tó wà pàṣẹ, bóyá US ló wà ní o, Dubai ló wà ní o.
Bóyá Jamaica o, Bóyá Afghanistan ni o.
Ẹ jẹ́ Kẹ́mi sọ nǹkan tí mo believe, tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa ṣépè fún gbẹ̀yìn ni. Ṣé rí 29 tó ń sọ yẹn?
Ah, ọ̀sẹ̀ tó ń bọ̀ ní.
Èmi believe wípé ó kàn ń dìlé gbogbo ọ̀rọ̀ Yorùbá nation yìí ni tí wọ́n máa fi sọ pé wọ́n fẹ́ swear in Tinubu. Believe tèmi nìyẹn, kò ní. That 29, ẹ jẹ́ ká máa wòran. Àwa ń ka ọjọ́, à ń ka ọjọ́, ayé wọn máa bàjẹ́ sórí social media yìí ni, àti olórí burúkú agilintí. In fact, mi ìròpá tó jáde síta mọ́.
Ah, ìyẹn tẹ̀ ti balẹ̀ jẹ́ kọjá àlà.
Tó ti yé yín. Ẹ máa bẹ́ tò nìṣó.
Ẹ ṣé jàre.
Àwa ń ka ọjọ́ fún wọn. Ah, ẹ máa bẹ́ tò nìṣó.
Ẹ ṣé màámi. Ẹ ṣeun. Ẹ gbóhùn sókè, màmá.
Alẹ́ ta.
Ẹ ṣé o.
Ẹ má pè direct. À ń gbọ́ yín, ẹ ṣeun.
Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé.
Yes sà. Ṣe rí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe program yẹn, mo ní kí n tẹ̀ lọ́gbọ́n kan tán sọ bẹ̀ ní dìdìrín ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ló bá ní à congrats o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àwọn ọmọ wa tó ti mú nìbàdàn, ìyá wa mua, wọ́n ti bá wa gbà wọ́n sílẹ̀ o, wọ́n ti ṣe gbà, wọ́n ti ṣàwọ́
Ṣe gbọ́? Ó mà ṣe o.
Ebo wọn ti bá ìgbà tí mo rí pé nonsense kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ nìyẹn, èmi kàn kúrò bẹ̀ torí gbà mí wàá kàn já wọ notification tó bá fẹ́ nìyí pé kí làwọn dìdìrí ìtiẹ̀ kọ́kọ́ kóra wọn jọ, àtàgbàlagbà tó ń kóra wọn jọ tí wọn ní ọpọlọ, because ó yẹ kó rí bẹ́ẹ̀ ò ní ọpọlọ, ọpọ aáyán gan gbọ́n ju ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ bó ṣe wà yẹn, kò ní common sense rárá rárá. So bàbá olóyè Sunday Ìgbòho, gbogbo àánú tó ń ṣe, oore tó ń ṣe, òun náà ló ń kó wọn yọ pẹ̀lú gbogbo allegation tó fi ń kàn wọ́n láti jẹ́ pé wọ́n gba owó. Bàbá táwa mọ̀ kó tó di pé wọ́n join struggle Yorùbá Nation, tá a mọ̀ wọ́n dáadáa dáadáa, tá a mọ̀ everything nípa wọn, tó jẹ́ pé ládùúgbò gan kò sẹ́ni tó bá gbórúkọ bàbá Ìgbòho gan lásán, tó jẹ́ pé grace yẹn làwọn tó wà ládùúgbò yẹn ni wọ́n ń lò. Wọ́n wá jókòó sórí media. Kí lẹ sọ sà?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Yà, tó jẹ́ pé grace yẹn làwọn tó wà ládùúgbò òun ni wọ́n ń lò. So because àdúgbò ibi táwọn ọmọ mi wà nìyẹn, bó ṣe ń sọ grace yẹn làwọn ọmọ mi náà tí wọ́n ń jẹ ládùúgbò yẹn. Even proprietress fún àwọn ọmọ mi gan, ó ń sọ pé àwọn ti meet bàbá olóyè Sunday Igboho ládùúgbò. Àwọn wá jókòó sórí media, orí media náà ti máa máa jókòó sí, tó ti máa máa sọ̀rọ̀, tó ti máa máa kó tọ́ bí ejò. Ṣé wọ́n tó ẹni tó ń rí bàbá olóyè Sunday Igboho gan sójú? Wọn ò bí gbogbo wọn dá, gbogbo tó ń sọ̀rọ̀, wọn ò bí wọn dá. Tó wá ń sọ̀rọ̀ sí bàbá yìí torí pé bàbá yìí fẹ́ gbà ràn wá kúrò nínú oko ẹrú, pé ká tẹ̀ kúrò nínú oko ẹrú tí àwọn British àtàwọn politician wèrè ta ní kan fi wá sí àtàwọn ọba. Àwọn wá jókòó sórí media, wọn ò ṣe lọ sí Nàìjíríà. Anybody tó bá ti bí dáa kó sọ pé òun jáde, òun fẹ́ lọ occupy, nǹkan tójú ẹ bá ti rí òun ló máa fara mọ́. Kí bàbá olóyè Sunday Igboho kọ́ má dá àtẹni tìmọ́. Anybody tó bá ti mú tí ì ṣe ọmọ tó jẹ́ pé tó bá yẹ pé àwọn ọmọ onídìrí ni, àwọn ọmọ alápẹ̀rẹ̀ ni wọ́n mú, kí bàbá olóyè Sunday Igboho má dá sí rárá, kán fi wọ́n sílẹ̀ síbẹ̀, because àtẹnujẹ ló sún wọn débẹ̀. Àtẹnujẹ ló sún
Wọ́n mọ ebi ló sún ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́bẹ̀ ebi.
Ẹni tó bá sọ pé àní gbalẹ̀ Yorùbá ni ò ní ṣojú ẹ̀, gbogbo wọn pátápátá tó bá là ní ìgbà kò ní ṣojú wọn lágbára Ọlọ́run. Ìta náà fẹ́ wálé, ẹ̀rù ń bẹ everybody àti wálé.
Ẹ ṣe màmí, ẹ máa wá, ẹ má worry, ó kù díẹ̀.
Wọ́n jàjà òmìnira. Wọ́n yẹsà, wọ́n gbàjà òmìnira tí gbogbo wa fi ń sá wá ni. Gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn politician, àwọn alátẹnujẹ tó ń sọ nonsense lórí social media, tó bá jẹ́ pé ìlú tó gbogbo wọn wà yẹ, tó bá jẹ́ pé kò dá páwọn náà fight fún òmìnira, ṣé wọ́n máa lè lọ síbẹ̀? So Ọlọ́run máa gbalẹ̀ wa fún wa lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé o, mo dúpẹ́ o. A ní lè gbé call mi mọ́, ìwọ̀nba tí a gbé yìí náà ó ti tó fún èyí. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ṣeé ṣe lọ́la kí ọba Solomoni wà lórí ètò pẹ̀lú wa. So tó bá máa wá lọ́la yẹn, màá kọ jáde, ẹ máa rí nínú status mi ní WhatsApp, màá kọ sínú Facebook, màá gbé síbẹ̀ so that màá lè notify yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wọn bá kan tó bá fẹ́ sọ. Mi ò ní gbẹnu ẹ sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ fẹ́mi o, ṣùgbọ́n tó sọ ó lè má tẹ́ èèyàn ọmọ Yorùbá lọ́rùn, ìyẹn ò kan èmi. So ẹ gbọ́ ohun tó sọ, ó máa wá lágbára Ọlọ́run ní ọ̀la. Then I want to use this medium to tell the government of Nigeria that there are some people call themselves Òmìnira Yorùbá. I, Omoluka, I am not involved. They plan to come out on the 29th of May. I don't know what they want to do, but I'm using this opportunity to clear myself that I am not among. Because if they commit any crime or do anything in the wrong way, if you want to arrest anybody, please, I am not among. Please, I am not included, Nigerian government.
It is true I am fighting for the sovereignty of Yoruba nation, but not in their own way of doing it. The way I'm doing it, I will do everything according to the law. I will not do it the way Oniti Modupe Onitiri Abiola, also called Onitiri Abiola, the way she is doing it, and some of his scrupulous people, I will not do it the way they are doing their own. They plan to come out on the 29th of May. I am not involved, oh, Nigerian government, because I live in Nigeria. Oh. Majority of them are not in Nigeria. Oh. So please, if you want to arrest people that come out for that on 29th of May, don't involve me. I am not involved with Nigerian government. God bless Nigerian government. God bless Yoruba nation. Ẹ ṣé. So kò ní jù báyìí lọ, ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Àwa ò sí fún anything tí Onítìrí bá ṣe ní on 29. Ìgbésẹ̀ tó bá wù kó gbé. Ìwọ tó o bá mọ̀ pé o mọ Ọmọlúkà, tó o jẹ́ ìkan nínú àwọn tó ń tẹ̀lé mi, tó jẹ́ pé tí kan bá ṣẹlẹ̀, Ọmọlúkà ni wàá pè. Má jáde tẹ̀lé Onítìrí kankan, má bá wọn jáde ní 29 o. Mo máa tẹ̀ mọ́ ẹ létí. Tó o bá pè mí pé wọ́n gbé ẹ, má ti lè gbọ́pọ̀ tiẹ̀ gbé ẹ, tó dẹ̀ lọ́jọ́ 29 tàbọ̀ 30 náà gbé ẹ, mo fi Ọlọ́run búra fún ẹ̀mí mi jáde ní ìjẹ́ ti gbé kọ̀lẹ́. Tí bá mistake gbé tó wá sọ pé wọ́n máa mú wà wọ́n arrest tàbí wọ́n ti arrest àwọn kan, mi ò ní dá sí ẹ o láyé. Ṣùgbọ́n tó bá yẹ pé on neutral ground ló ń ṣiṣẹ́ Yorùbá nation ẹ̀, tẹ́nìkan wá harass ẹ, mo tiẹ̀ jẹ́rìí, wọn ò ní dánwò. Àwọn èèyàn wa tí wọ́n ń bọ̀ ní rally láti Ẹ̀pẹ́, wọ́n mú mọ́tò wọn, mọ́tò yẹn lódidi oṣù bíi méjì mẹ́ta lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Mo wá ń bínú sí wọn, kí ló dé tẹ̀ tètè sọ fún mi? Nígbà tí wọ́n máa sọ fún mi, mo sọ fún bàbá Akíntóyè, bàbá, nǹkan tó ṣẹlẹ̀ rèé. Bàbá pe lọ́ọ̀yà pé ó yá, lọ straight, ó gbọ́dọ̀ release mọ́tò àwọn ọmọ wọ̀nyẹn. Lọ́ọ̀yà yẹn lọ bẹ̀. Mo búra fún yín lẹ́ni, àwọn ọmọ òun wà láyé o. Ẹ̀pẹ́ ń bẹ̀ yẹn ni wọ́n wà nílùú Èkó o. Lọ́ọ̀yà lọ bẹ̀, wọ́n release mọ́tò yẹn fún wọn o. Ẹ bèrè lọ́wọ́ Alájà Ajíkòbí, ó wà wí ẹ̀ instantly. Mélòó ni màmá yín onígbìrì onídìrí, mélòó ni màmá yín lè ṣe nínú ẹ̀? Idiot, olóòórùn, màmá yín olóòórùn. Kò ní ju bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ọmọ Yorùbá. Àwa ò lọ́wọ́ sí ọ̀ 29 Onítìrí o, mi ò sí lára wọn, torí tó bá ṣe débi tán ti fẹ́ máa kó wọn, wọ́n máa sọ pé Yorùbá nation náà máa pariwo. Yorùbá nation dẹ̀ yàtọ̀ sómìnira 2022. Òmìnira 2022 làwọn. Ẹ ti gbọ́ bí mo ṣe sọ, mo ti sọ fún Nigerian government, èmi ò mọ̀ sí o, torí Nàìjíríà ni mo ṣe ń gbé o. Àti ìgbà Yorùbá nation o, Ọlọ́run á jẹ́ ká rí gbà, á dẹ̀ máa gbà á. Ó ṣe ọmọ olókùn bẹ́ẹ̀ ni, kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ọmọlúkà ni mò ń jẹ́. Thank you and God bless you. Kí n tó máa lọ, ó yà bẹ́ẹ̀ sí ní kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ìwọ tó bá ti follow mi ní TikTok, ó yá, follow mi bẹ́ẹ̀ yẹn. Tí bá ti ń jáde bẹ́ẹ̀ yẹn, máa follow ẹ̀ padà. Ó yá, ó yá. YouTube, mi ò rí gift kankan lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ fún mi ní gift ní TikTok, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. God will bless you. Ẹ ṣé. Emmanuel, ó ti fún mi ní gift, ó ti fún mi, fún mi, fún mi, mi tẹ wàá mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ mọ́. Thank you, God will bless you. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́. Mo ti rí mẹ́ta, mo ti rí mẹ́ta. Ó yá, ó yá, ó yá, ó yá. If you never join, if you never follow me, follow me oye. I will follow you back today, today. Mo ti rí márùn-ún, good. Ó yá, ó kù márùn-ún péré kó pé, ó kù márùn-ún péré. Ẹ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti jẹ́ kó pé yìí ní lọ. Ó yá, ẹ pé, ẹ̀kọ́, ẹ̀kọ́.